Àmójúbà gbogbo wa, múmìnì múmìnà ayé pátá, ọdún iléyá tún ti wọlé wẹ́rẹ́, ká má yọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́, kẹ́mi ó ṣe é púpọ̀ ọdún láyé.
Àkú àmójúbà gbogbo wa.
Àkú àmójúbà àti múmìnì àti múmìnà lákọ̀ àlàbò.
ayé pátá,
A máa kó àmójúbà gbogbo wa o, gbogbo wa o. A kó àmójúbà gbogbo wa, múmìnì múmìnà ayé pátá. Ọdún ilé àtìtù wọlé wẹ́rẹ́, ká má yọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́. Kẹ̀mí á ṣe é púpọ̀ ọdún láyé.
Àkú àmójúbà
A kó àmójúbà gbogbo wa.
Ọdún ilé àtúntì wọlé wẹ́rẹ́, ká má yọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́, kẹ́mi ó ṣe é púpọ̀ ọdún láyé.
Gbogbo múmìnì pátápátá.
Àmàkù àmójúbà gbogbo wa o, gbogbo wa, àkó àmójúbà gbogbo wa, múmìnì múmìnà ayé pátá, ọdún ilé àtúntì wọlé wẹ́rẹ́, kámáyọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́ òkè mi ó ṣe púpọ̀ ọdún láyé.
Àkú àmójúbà gbogbo wa.
Àmójúbà.
Ayé pátá, ọdún ilé àtúntì wọlé wẹ́rẹ́, ọpẹ́ ló tọ́, kẹ́mi ó ṣe é púpọ̀ ọdún láyé.
Ó wọlé wẹ́rẹ́ o.
Amdali rabbil arshi ṣùkúrọ́lì rọ̀bẹ̀lẹ̀ káọ́lì, ọba tó lọ́pẹ́ nìyí àmọ́pẹ́ wa. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tó jẹ́ pé ilẹ̀ ọ̀gẹ́rẹ̀dẹ̀ ti fi mú ọ, ti fi mú. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tó jẹ́ pé ilẹ̀ ọ̀gẹ́rẹ̀dẹ̀ ti fi mú. Bíjì ńlá ṣèjà tó láyé, òun ẹ̀ nínú ọ̀la ńlá ló tún sọ wá ìláyé. Ìláyé kì í ṣọ́gbọ́n kì í ṣe ète wa, tàbí fi pé yóò ṣọdún láyé. Ọba tó ṣe iyọ̀ ọ̀wọ́ ọpẹ́ ló fẹ́, ọba tó ṣe iyọ̀ ọpẹ́ ló fẹ́ o.
Àkú àmójúbà gbogbo wa.
Àmọ̀mọ̀kú àmójúbà gbogbo múmìnì àti múmìnà àkú ọdún.
Ọ̀pọ̀ ìṣẹ́jú di wákàtí, wákàtí kóra pọ̀ ó dọjọ́. Ọjọ́ ló yí padà tó dọ̀sẹ̀, ọ̀sẹ̀ ló parapọ̀ tó dòṣù, oṣù kóra jọpọ̀ àdọ́dún. Bọ́dún èyí ṣe kò àdúpẹ́ o. Àní bọ́dún èyí ṣe kò àdúpẹ́. Láì lọ́gọ́mùgọ̀ tìlẹ̀ àìlè, kádìjú ká tó làjú pẹ́rẹ́. Kí lóhun tọ́lọ́hun ò lè ṣe, ara ó lọ́lọ́hun ò ti dárí. Ara tó fi mí dá èyí tọ́pẹ́, ara ìdùnnú ni èyí tọ́pẹ́. Ọdún yìí ṣe wọn kò mú dúpẹ́ o. Kí lè bá wọn pé ju ṣàmọ́dún.
Àkú àmójúbà gbogbo wa.
Àkó àmójúbà gbogbo wa, múmìnì àti múmìnà.
Ká má yọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́, kẹ́mi ó ṣe é púpọ̀ ọdún láyé.
Tẹ́rù bá máa nù wá dúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́. Tẹ́rù bá máa nù wá dúpẹ́, fọ́bà Ọlọ́run àlà tó ń gbọpẹ́, lọ́wọ́ aláròjinlẹ̀ tó ń dúpẹ́. Mélòó la wá fẹ́ kà nínú ọpẹ́? Ṣèṣọ́ Ọlọ́run ni ò tó lọ́pẹ́. Ṣàbọ̀ Ọlọ́run ni ò tó lọ́pẹ́. Ọba tí ò jẹ́ ìrìnà yìí sí o. Mo mọ lóore mi ń dúpẹ́, ọba jẹ́ kórè ọpẹ́ ọpẹ́, kó má ṣe mí lálàá ìmoore, kẹ̀mí ó ṣe púpọ̀ ọdún láyé.
Àkú àmójúbà gbogbo wa.
Àmójúbà
Ọdún ilé àtúntì wọlé wẹ́rẹ́, ká má yọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́, kẹ́mi ó ṣe é púpọ̀ ọdún.
ó wà lé o.
Ọ̀rẹ́ wa, kí ló ṣe tí ìwà ò lè dúpẹ́? Bàbá tí ò jẹ́ kó dòkú láyé, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ibi rírí nìkan sọ wá àbí gbígbọ́, rírí nìkan sọ wá àbí gbígbọ́. Mélòó la wá fẹ́ kà láyé ná nínú iṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé tó wúwo tó ju ẹ̀wù irin lọ. Iṣẹ́ Ọlọ́run mi máa ju tọ́dẹ́ lọ, ibi ò torí mi ṣe mo dúpẹ́. Ó tún jẹ́ bí ó ṣẹlẹ̀ ṣẹ́bí mi. Mi ò rọ́hún fàyọ̀ kọjá ọpẹ́. Innovator number one, mi ò rọ́hún fàyọ̀ kọjá ọpẹ́. Má ṣọdún yìí lópin láàyè owó yìí àmọ́dún kalẹ̀ tún pé jù ọ́.
Àkú àmójúbà gbogbo wa.
Gbogbo wa pátápátá kú ọdún wa kú ìyèdùn, ẹ̀mí á ṣe púpọ̀.
Kẹ́mi ó ṣe é púpọ̀ ọdún láyé.
Òṣìrán lànà jànà iléyá.
Àlá bùṣírọ́ lànà jànà iléyá.
Bùṣírọ́ lànà jànà iléyá.
Bùṣírọ́ lànà jànà iléyá o.
Bùṣírọ́ lànà jànà iléyá.
Ìdún lànà jànà iléyá. Ìdún sẹ́yìn jànà iléyá. Wàlí ìdún àdìyá ìdún mubarak. Ìdún àdìbárùkà iléyá. Òṣìrán lànà jànà iléyá.
Bùṣírọ́ lànà jànà iléyá.
Induladi basharu ilahi khalilahu fi kulli iléyá. Jalla tabaraka rabbana man ata Ibrahimu iléyá. Bushra lana